Wàláì, mo náwó mi méjèèjì sókè fún Bọ́lá ní ìfúnṣẹ̀kì lọ́tún mi ọ̀yà nípa. Ẹni tí ó bá wọn kò lọ́mọ. Obìnrin tó ní tọrọ obìnrin yẹn, àyàjà sẹ́kì náà tún o. Ayọ̀mẹ́lẹ́rù, ọmọ màgbé lẹ́jú. Ìyẹn ìṣọ́ mi lágbàgbà mi. Nínú kan ti 2022, ọwọ́ yín ká lójú Ọlọ́run ló gbàgbé. Ẹ̀ṣọ́ agbára ìmọ̀kọ́ agbára Ọlọ́run mà ní. Lágbára agbára ìmọ̀kọ́ agbára Ọlọ́run mà ní. Ọlọ́run ló máa ń bá ní ìgbẹ́rù yìí ká. Owó ọkọ̀ sẹ́ẹ̀kì náà tù. Tó máa kí ẹ kí ilẹ̀. Òkú náà ò sí lọ lójoojúmọ́. Ẹ̀ṣọ́ mi lágbàgbà mi. Ẹ̀yin olóṣèlú, ẹ torí Ọlọ́run àtọ̀dé. Tí Másìs bá ti tẹ nǹkan, bẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì kan ṣe. Gbogbo olóṣèlú làwọn ń wí. Tí Másìs bá ti tẹ nǹkan, bẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì kan ṣe. Àbáláwa lè dà, àbáláwa lè dà, àbáláwa lè dà, àwa ti fún ọyìn láṣẹ. Ẹ̀yin ìjọba wa, ẹ̀sùn tó lè mọ̀rọ̀ ọ̀rọ̀ wá sáyé. Ẹ̀sùn tó lè mọ̀rọ̀ ọ̀rọ̀ wá sáyé. Ìjọba tí yóò kọ́ sí lò. Ìjọba tí yóò kọ́ sí lò. Àtúbọ̀tán ọ̀rọ̀ dá. Lọ́gbọ́n táwọn ẹ̀ṣọ́ fi ń tó mú sí. Ọgbọ́n táwọn ẹ̀ṣọ́ fi ń tó mú sí. Báwa kí sọ́yà fi ń tó mú sí. Wọ́n kú tó Nàìjíríà. Ó gbogbo ló máa fi rọrùn ní gbogbo Nàìjíríà pátápátá. Gbogbo ọba tó wọlé gbogbo ìwọ́n kí.